Lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá, ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Lórí ilẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run.
Kò sí tuntun mọ́.
Àní lórí ilẹ̀ yìí sẹ́.
Kò sí tuntun mọ́.
Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Kò sí tuntun mọ́.
Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀?
Kò sí tuntun.
Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Ó yá, ẹ wò ṣẹlẹ̀ yìí o.
Kò sí tuntun mọ́.
Kẹ́ ẹ lè gbà wípé.
Kò sí tuntun mọ́.
Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí.
Kò sí tuntun.
Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe?
Kò sí tuntun mọ́.
Àní lábẹ́ ọ̀run o.
Kò sí tuntun mọ́.
Mẹ́ta là ń ṣẹlẹ̀.
Kò sí tuntun mọ́.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tuntun mọ́.
A ò ríru eléyìí rí láyé.
Kò sí tuntun mọ́.
Ẹ̀rù la fi ń dábàrà ẹni.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín gan, èmi àtọkọ mi. Nǹkan rere báwo ni tọ́nu lè wà o. Lágbára Ọlọ́run kan ayọ̀ la máa máa bára wa ṣe. Àwọn tó ti lọ, Ọlọ́run ní ṣe láṣẹ mọ́ fún wa. Àwọn tá àdẹ́ tí lọ báyìí, lágbára Ọlọ́run gbogbo wa la máa lọ. Ẹ ṣé. Thank you.
I really appreciate it.
Wow.
Yeah.
My love.
Alágbára Ọlọ́run, àmà fún
Àmín, àmín.
Ẹ ṣé gan. Káàdì yá yẹn kẹ má jẹ́ kó pẹ́. Amen, ọ̀rẹ́. Amen. Amen. Ṣé dára? Yeah. Ah, in fact, mi ò change pátápátá ọ̀rẹ́. Ọ̀rẹ́. Kò ṣe. Ṣùgbọ́n nǹkan tí èmi rò rè, ṣó mọ̀ wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé àjọṣe kékeré ládùúgbò tí wọ́n bá tún gbọ́ pé a ti padà dé àyọjú sílé.
Alhaji Ramoni Kẹ̀kẹ́, o ti ń dà mí láàmú ju iye tó ní nǹkan ló máa ta ni mo sọ fún ẹ. Mi ò lè ṣe.
Daddy. Ẹ rà sà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kújọ́ mẹ́ta, kí ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ra dáadé.
Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ má sọ pé ẹ mọ̀ mi mọ́ daddy. Ẹ jẹ́ kí n mọ̀ yín. Ẹ ti rí báyìí. Ẹ tí mọ̀ mí. Ah, ok. Èmi Ṣọlá ló dé síwájú yín o. Ṣọlá ọmọ ẹ̀gbọ́n yín.
Ṣọlá, Amẹ́ríkà, ọmọ ẹ̀gbọ́n mi. Ṣọlá! Omi Ṣọlá!
Yes, sir.
Omi Ṣọlá sà! Báwo ni?
Ṣé dáadáa la bá yín?
Ìyá ṣe
Bẹ́ẹ̀ni,
Ẹ ra sà.
báwo ni?
Ṣé dáadáa la bá yín sà?
Ṣé olóde?
Àná ni mo dé sà.
Àná àyà òde wà sọ fún mi kó bọ̀.
Ìyànjú sí abúlé lónìí.
Thank you very much. Olúṣọlá.
Ẹ mo tún fẹ́ sáré dé ọ̀dọ̀ màmá ti dé náà sà. So ó jẹ́ ẹ̀gbọ́n ni mo ń lọ fún kan ṣe rí yín ni pé ah, ẹ ti sáré yọjú sí yín. Ṣé ilé lẹ́yìn náà lọ àbí?
Èmi náà máa tí bá ti kó mi báyìí.
Ẹ ń lọ lé.
Mo lọ lé nìyẹn.
Wọ́n sáré ṣe báyìí náà kí ni sọ máa padà bá yín tí wọ́n kò lọ́dọ̀ màmá.
Ṣọlá.
Sà, ẹ bá mi gbé dání.
Èló ilé?
50,000 lọ́wọ́ ẹ má bínú sà.
50,000.
Bẹ́ẹ̀ sà. Ẹ bá mi bọ́ di mú.
Ṣọlá ni ọ́.
Mo ń bọ̀ sà.
Ìyá mi, ẹ bá wọ́n kì í ṣe lálejò. Ẹ̀gbọ́n mi tí mo sọ, ó wà ní Amẹ́ríkà tí mo sọ.
Ẹ á dáa fún ẹ, Ọlọ́run á jọ ẹ o.
Nǹkan pọ̀ dà ilé ìjọwọ́ mo ń sọ fún ẹ pé wọ́n ti lọ látọ̀dún 12 sẹ́yìn, ó dé, ó ń fún mi àbúrò bàbá ẹ̀ ní 50,000. Sówó tèmi nìyẹn, sówó mo ní sówó tèmi lélẹ́yìí tó bá jẹ́. Èèyàn ní owó bí wa ọ́ ọmọ yẹn rántí ẹ ó lè wò ó, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, torí nǹkan máa tó máa gbà mẹ́ ọdún 12, 50,000. Ah, Kàbírù láyé kálọ́mọ mi, Kàbírù náà wà láyé mi, kó lọ dúró òyìnbó látọdún 12, ṣé ohun tó máa wá fún ẹ Ṣọlá ọ̀dà àmójúgbọ́ èmi gbà bẹ́ẹ̀.
Máa já ìtàn gangan ni o. Èsà ó kàn náà wẹ̀ wọ̀ èmi àdìo ni o. Èmi já ìtàn ni.
Sanusi. Sanusi. Ah, má sọ pé ó mọ̀ mi o. O rántí èmi mọ́ Sanusi ní Ẹlẹ́kọ̀ọ́ primary school. Ah, Sanusi confam.
Ẹ ṣe tí ó fi lọ sí ni.
Tí fílọ̀sì bá wò. Ṣọlá ní ìjáde ṣé
Ṣọlí bá. Ṣọlí báyìí. Ṣọlí báyìí.
Baby, sorry, sorry.
Ṣọlí báyìí.
Báwo everything? Sanusi confam ni. Ah, ó ti fi gbogbo wa sílẹ̀. Ìgbà táwa ní primary school náà bó ṣe yàpátá rẹ o. Kò dẹ̀ gbàgbé àtìgbà náà mo ti sọ fún ẹ pé ẹ jẹ́ káyé ṣe bí ọmọ oko. Oko ní gbogbo wa wá. Àwọn èèyàn máa rí wa bí ara oko, ara oko, ara oko yìí wá wá nínà. Ó yẹ kó ti fìyẹn lẹ̀, ó ti dàgbà, ṣé bí irùngbọ̀n rèé.
Ilé ìfẹ́ máa yẹ ìjẹ́ mi lójú public. Gbọ́ kẹ́rẹ́ wá ibo lọ́lọ́ tánìkan ò lọ rí ọlọ́ọ̀lú òyìnbó. Mo ẹ ṣe kí bá kiri o, èmi ló ń jẹ̀jẹ̀ lójú fún ṣọ́ọ̀bù àtàn ṣé ló ibùkún ni. Àwọn ò ṣe kówó ìfún mi.
Padà kí ni problem ẹ? Sanusi, gbogbo ètò tó bá ṣe ń lọ sórí ẹ̀.
Èmi tí mo tẹ̀tẹ̀ bá tí mo tẹ̀tẹ̀ tẹ̀ bá ìfọ́.
Báyẹn máa bá tiẹ̀ jẹ́ ni ìwọ
Ìfọ́
Ọmọ yìí ti mad.
Ìfọ́ mú mọ́lẹ̀ ilẹ̀ àkọ́kọ́ yẹrí. Ilẹ̀ bámu ni o má jà kó délé ọmọ àlè.
Ìwà ní bí ọmọ, ìní bí ọmọ.
Ẹ ọ̀rẹ́ mi tiẹ̀ ni mo ní kí wá ní. Wá.
Kí ni gbogbo jàtìjàtì yẹn? Ṣé mo torí tiẹ̀ wá síbí ni?
Ṣọlá, nǹkan tó fà yóò ní ìdí ẹ̀ wọ́n.
Torí tí owó èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ̀lé wá jẹ́ kí wèrè mọ̀ kó ń ṣe ló máa rò pé nǹkan tó ń ṣe right ni.
Má blame ẹni, ìgbà tó yẹ pé bí ṣe tó ṣeré tẹ́lẹ̀ ni.
Ta ló máa ṣeré?
Bí ṣe máa ń ṣe lábúlé tẹ́lẹ̀ nìyẹn bí.
Idiot ni ìyẹn irú yẹn.
Èpè ò ní mú ẹ lórúkọ Jésù, èpè ò ní jà ẹ́.
Àwọn ṣe kí
Wọ́n ní màá yẹn ṣépè fún wọn.
Ó ṣépè fún ọkọ àǹtí mi àtàntí mi.
Ọkọ mi, èpè sùn lọ. Àwọn èèyàn ṣépè lọ bí ilẹ̀ bí ẹni. Ṣé tó ẹ pé àǹtí mi ti mọ̀ ni? Wọ́n ti jókòó sí ìlú òyìnbó tó wà pẹ̀lú ọkọ wọn kó má wá sílé. Ẹ wá wálé tán, ẹ̀yin ẹ lọ kí family kan. Ìwọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wọn sìn. Àánú àǹtí mi máa ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àánú wọn ṣe mí gan ni o.
Kò sẹ́ni tí ò láìkẹ̀ bí, ṣùgbọ́n nǹkan tí èèyàn máa ń rò pọ̀, ṣùgbọ́n àwọn tá a jọ dàgbà á pọ̀. Ẹlòmíì tó bá débẹ̀ tó tiẹ̀ wà láyé, àwọn òbí àwọn ọ̀gá, báwo ni ayé tiẹ̀ ṣe dájú tiẹ̀ lọ láti bẹ̀rẹ̀ ẹ̀mí lọ. Àwọn nǹkan tí mi ṣe ń sá nìyẹn.
Ọkọ mi ò lè understand. Èèyàn tó bá débẹ̀ bá tó mójú débẹ̀ ló lè ròyìn. Àánú wọn ṣe mí. Ọkọ mi, kí ló ti wá rí jẹ?
Yàrá mo ṣe jẹ́ dára ìsòrí náà sì ní kitchen bá mi rò ní.
Ìyá tí mo bá sílẹ̀ ló máa wọ kitchen. Ọjà wọn abẹ́ yanjú ètò kù ṣùgbọ́n.
Ẹ̀yin ti jẹun lọ́rùn.
Oúnjẹ kẹ. Tí èèyàn lè jẹun ní oúnjẹ. Wo ọkọ mi ò understand nǹkan tó ṣe.
Mo ti sílẹ̀
Oh my God.
Ọ̀rọ̀ àdìmú ni.
Oh my God.
Pẹ̀lẹ́.
Ibi báyìí, ibi báyìí.
Pẹ̀lẹ́.
Mọ̀ mi dálẹ̀.
Ọmọ mi wà kó lé àmójútó gbogbo wọn, àmójútó gbogbo wọn. Lágbára Ọlọ́run ẹni sí wàhálà. Ọ̀fọ̀ bẹ tàtẹ wúrẹ́, ọ̀fọ̀ bẹ tàtà gùtàn. Lágbára Ọlọ́run kẹ́lẹ́ má padà nínú lẹ́yìn èyí àti ṣe máa ṣe lóko Ọlọ́run ẹni sí wàhálà ẹni bẹ́ẹ̀ wúde àìbọ́ tí yàrá yàtọ̀ tọ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ wà sẹ́yìn, ẹ wà sẹ́yìn, ẹ wà sẹ́yìn, ẹ wà ó yẹ ẹ wà, ẹ wà, ẹ wà. Nfọlọ́sọ yín ẹni bẹ́ẹ̀ wúde o, nfọlọ́sọ yín, nfọlọ́sọ yín.
Doctor,
Congratulations.
Ẹ ṣe gan.
In fact, it was a smooth delivery.
Ìyá.
Wọn ò yọ wá lẹ́nu rárá rárá rárá.
Ẹ sọ bẹ́ẹ̀, mo kò tí ẹ gbọ́dọ̀ fún wa lánàá lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan wà tó rú mi lójú, dókítà. Ṣé mo ìyàwó mi lè ní mọ bí kò ẹ̀ ṣe tó. Bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi pé ọmọ ẹyọ kan ló bí ẹ̀yìn àbẹ́yọ kan sì wà ńlọ́run tí ẹ ò tí mọ́ ẹ̀sìn kò jẹ́ méjì.
Ẹyọ kan ló bí, ṣùgbọ́n ó tóbi dáadáa.
Ẹ jẹ́ ìdìbò jọ mí dáadáa.
Ọmọ yìí lórúkọ ẹ̀.
Now, mo fẹ́ rí ìyàwó mi àtọmọ.
Àwùjọ pẹ̀lú, ṣùgbọ́n tó bá ti ṣe tán pẹ̀lú wọn, ẹ máa wọlé, ẹ máa rí.
Doctor, how far? Mr. Bankole, we tried our best. I lose money.
Ah!
Bóyá àwọn ṣe àwọn alágbo ọmọ yìí wọ́n máa ń ṣẹlẹ̀ bá.
Sọ́ọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bí ìyàwó kò lọ bí alágbo ọmọ yìí.
Mo sọ ṣé mi lọ bí alágbo ọmọ.
Ó dùn mí fún yín. Má lè ṣe o.
Ẹ̀kọ́ ló lọ́mọ sọ.
Kò ní etí wa.
Ṣé kí lọ sáwọn aṣọ sí i? Ẹyin náà ló máa sá sí. Hello. Hello, mami. Ẹ ra mà. Àlàáfíà ni mo wà mà. Bẹ́ẹ̀ ni mà, ara mi ti wà ókè mà. Ẹ mami, ẹ ó dàn fún òun náà wà mí. Yes, ma.
Ẹ̀lú àná mi, ẹgbẹ̀rún wa, ìyá mi àná mi, ẹgbẹ̀rún àjẹ wa kì í. Bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀rọ ni, yẹn lẹ́nu máa gbówó nǹkan mi, ẹ̀rọ ẹ̀rọ ló bá dé, ó bí kìíní obìnrin, ó bí kejì obìnrin, ọwọ́ ẹ̀rọ ni mà. Ó wà. Ok, ẹ mú wọlé, ẹ bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀.
Màámi, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Ẹ màámi, ẹ má gbàgbé àgbo yẹn o, tọ́mọ mi àti tìtẹ̀mí náà. Ẹ máa wá lọ́la, kò sí wàhálà mà. Màmá expect yín máa ṣẹ́ gbọ́. Ó dà màámi, ẹ ṣeun gan, ẹ kú àdúró tì, ẹ ṣeun. Baby, ìgbà wo ló ní mọ́mì máa wá?
Yeah, that reminds me. Ẹ ní ìjẹta tí mo kúrò bẹ́ẹ̀ mo yín jáde ní ẹnu ìdúrà àwọn ẹnu. Ó ní màmí ti dùn jù. Wọ́n ní yé, wọ́n lé léyìí o, bẹ́ẹ̀ tí ẹ̀bí kan tẹ́ẹ̀pì mi sí eléyìí mò ń bọ̀ lọ́bẹ̀ sí ní parí òun ni ẹ máa wọlé. Ètò ọkọ̀ wọn pọ̀ kí o sá. Wá wọ́n mo tó fọ́ ni ọ̀rọ̀ àgbo tó wá sọ yìí sí. Ká lè ṣe bóyá àwọn sales máa bá wa ṣàgbo tẹ́lẹ̀ olú owó ẹ̀ ìlú tó bí yẹn. Máa ní kí màá mi ṣe àgbo wa. I'm telling you, àgbo gangan, àgbo àbí àgbo gangan ni iṣẹ́ tí wọ́n ṣe lọ́ba dà táwọn parents tí wọ́n ń ṣe. Wọ́n ní kan ìyẹn ló dáa jù, ìyẹn ló wà mú. Ìdílé wọn máa fọ́ bí kúrẹ̀ lọ́ máa bọ̀.
Èmi kọ́ pé pàtẹ́là.
Máa gbó wa.
Bàbá bébì, ìyá bébì ìfẹjọ́ lẹ̀, wà lọ́jọ́ rà.
Màá ní kí màá mi gbé àgbo yẹn wá pẹ̀lú bóyá bá mi pa. Wọ́n máa gbé wá.
Ọkọ mi yóò lè pa mí pẹ̀lẹ́.
Ìṣeré náà.
Mo wò pé nínú wa ọjọ́ mẹ́rin ló kù sí. Mo wá fẹ́ wò pé ìgbà tá a fẹ́ travel kọ́ àwọn parent wa nísìnyí gẹ́gẹ́ bí tó fẹ́ mo bọ̀ báyìí sí. Mo mọ̀ pé màá fẹ́ situation kan máa wá tó yẹ kó máa káwọ́ bọ̀dọ̀. Kó tiẹ̀ lè yé wò, ó lè má yé àwọn tó jẹ́ family tiẹ̀. Wọ́n á wò pé kíkọ̀ send owó sí wọn bí i 150.
Èyí tó sọ yẹn tó ọ̀rẹ́ mi, ó wà òkè lọ́wọ́ mi. Èmi á rò pé bóyá kó pa ojú ẹ̀ dà kó fún wọn ní 200. Ìyẹn kọ́.
Ok, so àwọn náà máa fi fún mi.
Ẹ fún mi làwọn máa wọ mọ́tò sílé ìlú.
Àti àwọn aráàlú wa náà àwọn kan wà tó ti ní tipẹ́ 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 tipẹ́.
Ọ̀gá, ìyá wa, ẹ kú ọwọ́ lómi.
Nsìn, èmi àti àwọn mi ti complete. Nǹkan tèmi àti ẹjọ́ sọ tẹ́lẹ̀ ò ti change lẹ́yìn ìgbà tí mo rí ìyàwó 150 yẹn tẹ́lẹ̀ ti 200,000 sí i. Yàtọ̀ sówó mọ́tò tó máa fi wọn. Gbọ́ mi kò gbọ́ mi dáadáa. Ibi tó ń lọ yìí, tó bá ti bọ́lẹ̀ ní gáàjì tí mọ́tò ti máa já ẹlẹ́ gbọ̀ngàn lọ́ọ́ tí máa gbé báyìí sọ pé òun lọ sí agboolé àgbọ̀ngbọ̀n lọ́dọ̀ ìyá aládìrẹ máa ń pọ̀pùlà.
N bá ti bọ́lẹ̀ gbogbo àdá, n gbé mọ̀ lọ agbolé àgbọ̀gbọ̀n lọ́dọ̀ aládìrẹ, n kò lè gbàgbé.
So mo máa kó 200,000 fún ẹ, máa fún yàtọ̀ sí owó mọ́tò tí máa fún ẹ. Irú ìmúra wo ló mú?
Ẹ mọ̀ pé kí n bá dé bẹ̀rẹ̀ lọ gbọ́dọ̀ rí lára mi pé ọ̀tá ọmọ inú o, iṣẹ́ kó mọ́ra o, ẹ pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ cooperate.
Ó ní
Ìyẹn cooperate ni.
ó máa ṣe o. Ibi tó rò pọ̀ ń lọ ìjọ, ó kọ́ ló rò pọ̀ ń lọ ní ìlú ló ń lọ.
Bí ìbẹ̀rẹ̀ ti dàgbà kò sí wàhálà.
Wọ́n múra báyìí báyìí wọ́n sì máa mọ̀ pé ordinary gate man ni ẹ.
Ẹ máa lọ gbé fẹ́ra kejì.
Bẹ́tà eléyìí tó máa wọ orí ẹ̀ tó máa má tiẹ̀ bẹ́ ṣe ń sìn tó jẹ́ kí n mọ̀.
Kò sí wàhálà. Ẹ ayé kọ́ńdú kó tó lọ. Ṣe nọ́mà tó bá ti dánwò yẹn. Tí bá pe ìyá ọkọ mi tó bá sọ pé wàhálà sí àwọn ẹni àwọn, mo máa lé ẹ̀ dànù ló kún mọ̀ mí, èmi ò gbádùn.
Irú ẹ̀ kò tẹ̀ lè ṣẹlẹ̀, ó fẹ́ ìwé ìjẹ̀tán, ó lè ṣẹlẹ̀.
No, condition kan wà tá a ti máa gbé tó bá ti dọ̀hùn kàn ní kó pè mí kó dẹ̀ gbé fún màmí kó bá wọn sọ̀rọ̀ kó wá bẹ̀rẹ̀ pé ṣé kò misbehave.
Tó bá ti dọ̀hùn kó jẹ́ kí n mọ̀ ṣó ti gbọ́.
Ẹ jẹ́ kó máa fi yẹ̀wò káàdì mi yẹn. Jẹ́ pé káàdì tèmi náà mi.
All right then.
Okay, dear, go take care. Hello, ọ̀rẹ́ mi. Ọmọtọ́lá ní. Ó ṣeun, mo dúpẹ́ okú ìdílé ọ̀rẹ́ mi. Ṣé ti délé? Lágbára Ọlọ́run náà á bẹ̀ ṣe nǹkan tó dáa, inú rere rere la máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ó ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì wọ́n náà. Ó ṣe, ó ṣeun gan. God bless you. Màá tún pè ẹ́ ṣùgbọ́n bá mi kọ́kọ́ ẹ o. Ó ṣé gan jẹ. Thank you.
Tọ́lá ní kọ́ nìyẹn. No, mo fẹ́ kí ni aṣọ òmùkọ́ ọmọ yẹn try ṣá láti jẹ ta ó lè ṣe lórí try gan o.
Ó ṣàkíyèsí pé mi ò kà sí látàná. Jọ, tí ó bá sí ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi tí wọ́n bò mí lọ́jọ́ yẹn mi, báwo ni ibẹ̀ yẹn máa ṣe rí? Tẹ́mi bá dìyàn tẹ́ pé ó kó ẹbí ẹ̀ dànù tí mi ò rẹ́bí kankan tó máa súnmọ́ mi, ṣé mi pẹ̀lú ẹnìkan lájọ máa jọ ṣe némi? Sọ fún mi o, wo ó ti ń sú mi o. Tí ìyá bá ṣe bí sí, àbí táwọn ẹbí yẹn tó ẹ pé wọ́n ní nǹkan kan ṣe tí wọ́n tiẹ̀ lè yọjú, ṣé wọ́n jẹ́ pé ọjọ́ ẹ̀yẹ mi, ọjọ́ némi tèmi Nǹkan ẹ̀yẹ ni wọ́n ní wá. Ó ti ń sú mi o, ó ti ń sú mi, òun wọ́n sọ fún ẹ̀yẹ o.
Fisáyọ̀mí, tó bá ń bá mi sọ̀rọ̀, even kí ló máa bí ẹ, ọ̀pọ̀lọpọ̀ máa fi sùúrù sí i. Èmi náà máa lálàyé tí máa yé fún àpẹẹrẹ ẹ̀sìn ohun tó sọ lẹ́yìn sí kò rí bẹ́ẹ̀. Ó là ń ṣe patí ń bí páwọn èèyàn náà wá bó ilé fáì bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọ ìlú ìlú wọn má gbàgbé, èmi ò ṣe ọmọ ìlú yìí, ọmọ bá dá ni mí. Wá wo ọba dá síbí, wọ́n sì jìnnà síra wọn sí. So definitely àbá ti ṣe patí, àwọn èèyàn tiẹ̀ wọ́n láti pọ̀jù tèmi lọ. But all the same, yẹn wà ní kí n má rí nǹkan tó ń try láti sọ. Kò sí ní sèfún ìyá tó bí mi nígbà tí mo ṣe ní ìyá láyé àti má sì bí àtàwọn ojú ẹ ni mo ṣe pè wọ́n, á pè wọ́n náà, mo tún rọ̀yàn sí wọn. Wọ́n wá promise pé àwọn máa wá, ṣùgbọ́n látànà mo decide láti má pè wọ́n torí pé wọ́n ò pè mí, wọ́n ò sọ dé síta wọn fi wá fún mi. Bọ̀ pẹ̀lú tó sọ ẹ̀, torí pé mo fẹ́ dùn ẹnu mi lè fẹ́ wàhálà fún ẹ, máa wá pè wọ́n sìn. Torí tiẹ̀ ni mo ṣe máa pè wọ́n o. Fisáyọ̀mí, máa pè wọ́n, máa tún wá fi sí speaker, wọ́n máa gbọ́, màá wá jẹ́ kó bá wọn sọ̀rọ̀ fún ẹ pé ìyàwó mi ń bínú o.
Ó bẹ́tà ó pè wọ́n torí kí ló dé, ó ti sú mi.
Dòmí nínú
Kí ni gbogbo yẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Gbà ara lẹ̀.
Àjọ o, mo fẹ́ràn àwọn tó ní ẹ.
Ó máa bá wọn sọ̀rọ̀ fún ara ẹni o. Ọ̀sẹ̀ méjì ń gbé mi lọ́wọ́ ọkọ̀ mi ò máa tètè. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ ti wá ìbò contact.
Wáìpù kí ni?
I'm telling you.
Olúwadùn mi nù. Kí ló ń sọ wáìpù fóònù dájú?
Ẹ filẹ̀ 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 filẹ̀, ẹ lọ filẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi èmi ni mo jẹ̀bi. Wọ́n máa wò ní ìrìn adáhùn sí ìbéèrè tó béèrè kọ̀ fún mi ní few minutes. Mo bọ̀ wá sọ.
Mo fẹ́ rí àtúnṣe o.
Mo gbọ́.
Mo fẹ́ rí àwọn tó ní ẹ o.
Àní má
Ayé ló dé gan-an. Ẹ̀rọ ṣe ọmọ fẹ́yàn láti ẹbí ọdún mélòó tí ò ní mẹ́yẹ tó ṣú. Ó ti ń sú èmi o. Ah, ó ti ń sú mi. Téèyàn bá sùn yàn ògiri tó bá yẹn máa dúró padà lọ́jọ́ kan, ó ti sú mi. Ẹ káàsán bẹ́ẹ̀ o. Ta ló wà lé o? Ẹ káàsán o.
Mọ́mì, ẹ káàsán máa, mọ́mì.
Ẹ sọ ọ̀gá ni ẹ.
Èmi ni mà. Ẹ káàsán mà.
Ah, Adéọlá. Pẹ̀lú ọkọ mi.
Mọ́mì lọ́nà àwọn béèrè yẹn láti.
Èmi ni ìyàwó yìí mà.
Kò yé mi.
Èmi ni ìyàwó Dẹ̀yìndé mà. Dẹ̀yìndé Àkànjí. Ẹ rà mà. Àwọn ọmọ yìí ni àwọn ọmọ méjèèjì náà mà.
Àwọn ọmọ Dẹ̀yìndé ni.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ.
Dẹ̀yìndé bímọ.
Bàbá ọkọ mi. Ẹ kú kalẹ̀ sà.
Ó jàre.
Bàbá ọkọ mi. Ẹ̀wọ̀n wọ́n ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n tún ti ṣẹlẹ̀ o. Wọ́n ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o. Ọlọ́mọ jẹ́ kú báyìí o.
Ṣé fara bò fọkàn balẹ̀?
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí sùn dé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi. Mo níyàwó mi báwo? Ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé. Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Ó dà o. Eléyìí ṣe tá à ń pariwo sí o. Kó dẹ̀ ṣe téèyàn ń jáyà sí. Kó fọkàn rẹ̀ balẹ̀ ni. Kó fọkàn rẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin ò jẹ́ kó mọ́lú o.
Kú kalẹ̀ o.
Aya mi, ṣàlàáfíà ni, ṣé dáadáa lẹ dé? Ṣàlàáfíà ni. Kí lorúkọ tiẹ̀? Dùn mí nínú, Olúwadùn wà nínú. Orúkọ tiẹ̀ ńkọ́? Fọlákẹ́mi. Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí, á lọ́wọ́ rí lẹ́yìn. Tó bá ti rí ojú òun tó rójú ìyá yìí tẹ̀lé lórí yẹn, Ọlọ́run á wò yẹn, Ọlọ́run á dá yín sí. Ọkọ ẹ náà ńkọ́?
Àwọn náà máa tó ń jẹ́ ìwà nínú ọ̀la sá.
Ọ̀la náà máa dé, láyọ̀ ló máa dé. Á bá wa láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run. Ṣé o sì?
Ìdùnnú ṣubú lu ayọ̀.
Ìdùnnú ṣubú láyọ̀, ayọ̀ náà la máa máa rí, àní rí bànújẹ́, ayọ̀ la máa máa rí. Èmi ní àbúrò bàbá ẹ o, bàbá ọkọ ẹ lójú yìí, ẹ fọkànbalẹ̀ o, ilé lẹ wà, jíjẹ mímu, mo jẹ́rìí ìyá yín, mo jẹ́rìí ìyá yín, ìyá yín á ṣètò gbogbo ẹ̀. Ẹ ti gbọ́, ẹ lẹ, ẹ ṣeun. Ṣé wọ́n lálejò wọ́dà wà náà wà náà.
Kí ló ṣe ẹ́? Ṣé bí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tó wá pè mí lé? Mo ní kó má bára jẹ́. Ó mọ̀ pé ọmọdé ìfẹ́ ṣe é láàánú ni. Tí o bá fẹ́ ṣe é láàánú, á ti lọ ráúráú. Ọ̀rọ̀ tí kò ṣe bẹ́ẹ̀ rí tó lọ tá àgbúrò ẹ̀ mọ́. Tó o bá dẹ̀ fẹ́ kó ṣe é láàánú mọ́, kó dá gbogbo ọ̀rọ̀ rú. Wo má rí púpọ̀ ojú mi o. Wọlé lọ kó dárayá pẹ̀lú wọn bí ọmọ yẹn kó bá ṣeré kó.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun. Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀?
Ìyá Fọlákẹ́mi, ṣúgà ló bu wá fún rẹpẹtẹ báyìí.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ o.
Ṣúgà báyìí. Bàbá ọkọ mi.
Ẹ ṣàlàáfíà ni. Ṣé dáadáa lẹ Àwọn rí àgbà o.
Ẹ bá béèrè.
Ṣé dáadáa lẹ jí? Àwọn ọmọ ẹ̀ ń kọ́?
Ah, all is well.
Wọ́n sùn lọ. Very good. Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣó dẹ̀ kúrò ọkọ ẹ̀?
Ah, Daddy, mo pè Dẹ̀yìndé títí láti àná, fóònù ò lọ. Mo tún ṣe jí láti àárọ̀ yìí, mo sì pè kó tún lọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ sá.
Nọ́mbà ẹ̀ ò lọ. Ó lè jẹ́ network.
Ó dànù sá.
Ẹ sórí mo rí ẹ ní èmi obìnrin tó dáa tó kọ́ nílé. Mo dẹ̀ rí àrídájú pé o nífẹ̀ẹ́ ọmọ wa. Òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Sórí ọkọ ẹ̀ ò lè wá bí ìsìn. Ọkọ ò lè wá bí. Ìtìjú ò lè jẹ́ kó wá. Ntọ́kọ ẹ ṣe ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ ni. Wọ́n ní tó ìbò bá máa lọ aṣọ àga. Ọkọ ẹ̀ ṣu ó ṣura lé ni kó tó lọ. Ó dojú tì wá. Àìjẹ́ nǹkan kan ládùúgbò mọ́, pàápàá nínú ìlú. Ó sá lọ ni. Bẹ́ẹ̀ ni. Dẹ̀yìndé sá lọ ni. Ilẹ̀ tó jẹ́ ti gbogbo mọ̀lẹ́bí pátápátá lọ́kọ ẹ̀ gbé tà ló sá lọ. Ilẹ̀ tó worth 12 billion. Oh yes. Ah! Wọ́n wá ti àwọn èèyàn mọ́lé lọ rẹpẹtẹ. Wọ́n ti ìyá yìí mọ́lé. Ìyá yìí sick. Ọlọ́run ló yọ. Ojú wa tì wá ládùúgbò. Ṣé irú yẹn ló máa wálé? Kò lè wálé. Ó tàn ẹ́ sọ́nà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó tàn ẹ́ sọ́nà ni. Ọkọ ò lè wálé tó ṣe ò da rárá àti rárá. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, ó ṣeé ṣe kó o má sọ nǹkan kan. Ṣùgbọ́n tá a bá bò fún ẹ, àgbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni.
Daddy, Dẹ̀yìndé dẹ̀ ṣe nǹkan tó tó yìí. Kò sọ fún mi, kò lánàá ẹ̀ sọ fún mi rí. Mo wá ń bẹ̀ yín, ẹ̀yin pẹ̀lú mummy ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo wá ń bẹ̀bẹ̀ on behalf of Dẹ̀yìndé fún ààrẹ pé kẹ́ jọ̀ọ́, ẹ dáríjì gbogbo nǹkan tó bá ṣe fún yín. Mo dẹ̀ tó wá assure yín pé gbogbo nǹkan tí n bá lè ṣe ní kápá mi, máa ń make sure wípé Dẹ̀yìndé ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú Daddy àti mummy, ẹ jọ̀ọ́.
Èwo ni mo rò tí mi ò ríro? Ṣé tẹ̀sí tọ́kọ ẹ fi mí ṣe ni láàárín ẹbí ọkọ mi àbí tá a rí ìlú yìí? Ẹ́ mo fẹ́ gbọ́. Ṣé orí àná tí bàbá ọkọ mi lọ, wọ́n ní kí n tẹ̀lé àwọn kí n sin àwọn jáde ni. Ṣé náà lọ fà mí létí ẹ̀yìn? Bẹ́ẹ̀ ni, ṣé náà lọ bẹ̀ mí pé kí n jọ kí n má kanra mọ́ ẹ. Tán ní kí n gbẹ tọwọ́ tẹsẹ̀ pé torí pé kì í ṣe wọ́n tàbá àwọn ọmọ ló ṣẹ̀ mí. Torí ọmọ orí ẹ̀ tán ní, wọ́n mọ̀ wípé mo lè bẹ̀ ṣe ọkọ ẹ wò lára ẹ̀. Òótọ́ ló gbọ́ yẹn. Ṣé orí tó bá retí pọ́pọ́ ẹ̀ bọ̀ bí irọ́ ni o, kò ní wá. Ó ti balẹ̀ jẹ́. Dúró, ojú wo ló fẹ́ fi wò mí? Ẹ̀ tó bá fojú rí mi, kí ni tó fẹ́ sọ náà?
Ẹ mummy, Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí Dẹ̀yìndé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ó bá sọ̀rọ̀ níbi tí èèyàn ti ń gbọ́rọ̀, èèyàn kì í sọ lẹ́nu. Ní tó mú èmi tínú èmi fi dùn ni pé ó sì rántí ilé. Ó ti yẹ ẹ́ sìn kó bá sọ̀rọ̀ dídé dídé dídé.
Èmi lọ́rọ̀ tèmi fẹ́ bá sọ o, èmi ní tèmi o. Torí ṣé ibo ni mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, kí ni mo fẹ́ rò? Ṣé tẹ̀sí tó fi mí ṣe?
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Hey, hello, sweetie. How are you? What's up? What's up? Kí ló ṣẹlẹ̀? Yorùbá ló sọ pé òní kan lè ṣe.
Dẹ̀yìndé, jọ kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ní ìgbà yìí tí mi ò sanwó fún ẹ?
Pamọ́ tó ṣókùnkùn tí ò fẹ́ tọ́ ìmọ́lẹ̀ sí fún mi.
Kò sí nǹkan kan tí mo máa fẹ́ àfi nǹkan tó wà nínú ẹ̀.
Kí ló tí o padà wá sọ́dọ̀ mọ̀ sí ẹ? Ẹ́ ó dá ojú ti ẹbí, ó dójú tara, ó dójú ti ìyá ẹ̀ fúnra wọn. Débi wípé wọ́n fi ọlọ́pàá mú yẹ wọ́n lọ mú wọn sátìmọ́lé. Déédéé, ilẹ̀ ẹbí tó tà ń kọ́.
Inú mi dùn pé kò sí nǹkan tí mo fẹ́ máa hide fún mi. Mo máa sọ fún mi ti gbọ́ yẹn. Wọn nǹkan tó fà lélẹ̀ ìdílé àti ìdílé tá a ti bí mi, inú mi dùn pé wọn náà ti débẹ̀. Àlówó wọ́n mi ò lóla bẹ́ẹ̀ láti lè fún. Mo wá rí àwọn ilẹ̀ yẹn bẹ̀ yẹn, mo wo kí ló fẹ́ ṣẹlẹ̀, mo lè ta. Va nígbà tí mo ta tán, mo sá kúrò nínú ilẹ̀ pé àwọn sọ fún mi bẹ́ẹ̀. So wọ́n yẹ ilẹ̀ náà fi ṣe business, mo fi ti lọ tí mo ta lónìí. Ṣùgbọ́n mo ti ní lọ́kàn pé anytime tí bá ti wà òkè, mo máa fún wọn ní owó yẹn padà. Ṣé you understand? So kì í ṣe pé bí ẹ̀mí náà kan yà wọ́n kàn mo láti live life mi.
Jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí o bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba tó dá ẹ, tó fẹ́ rí ìyọ́nú èmi fúnra mi tí mo jẹ́ ìyàwó ẹ, tó wá fẹ́ mọ pàpàǹbarì ẹ, tó fẹ́ rí ìyọ́nú ìyá tó bí ẹ ní ọmọ, wá bó ṣe máa dá owó yẹn padà. If not, máa jáde kúrò nínú ilé fún ẹ.
Ẹ ò possible, má ṣe bẹ́ẹ̀. Ah ah. Mo bá ló yẹ kí o jẹ́ kí tiẹ̀ gangan mo understand kí ló ń try láti sọ. Jẹ́ kí n promise ẹ. Anytime tí o bá ti ní ìdúró yẹn, èló ni wọ́n pè àbí mo
Bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tí o tí ẹ̀ yé mi bùgbé bọ́ èyí tó ta sí mi lẹ́sìn ibẹ̀ ni wọ́n sọ pé bóyá 10, 12 million naira.
Yẹ kí lè ti wọ́n tó bẹ́ẹ̀ lóòótọ́, oṣù ti pẹ́. Alright, ìyẹn ò ṣe problem. Anytime tó bá ti fẹ́ gba owó, ìwọ náà ló máa fi lọ sí. I'm telling you. Mo promise ẹ, tí n bá ti sort ara mi out, màá arrange owó yẹn. Ìwọ náà ni máa kó fún kó lè mọ̀ pé ìwọ náà ni màá bá mi kó fún. Ìyẹn ńkọ́?
Ṣé ìbínú?
Ta ló ń sọ pé kinní kan?
Rárá mà. Ẹ wo sample lélẹ̀. Gíní la fi di eléyìí o.
Ilé ìjà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kó dà báyìí. Mo fẹ́ kẹ́ ẹ fi gíní yẹn ṣe mẹ́sàn-án. Kí lè sì jẹ́ 11, kí gbogbo ẹ̀ wá jẹ́ 20. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣiṣẹ́ yẹn kó dà dáadáa. Torí mo ti ròyìn fún àwọn ọ̀rẹ́ mi nípa iṣẹ́ yín.
Kò sí problem.
Ilé ó wà pa gan.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ bá mi ṣe kó dà dáadáa o.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ní kí pattern ẹ̀, oríṣi pattern kan náà ni kì í ṣe sí.
Oríṣiríṣi ní kẹ́ ẹ ṣe sílẹ̀.
Fine ma, ẹ ra ma o. Ṣé wàá pa mà? Ẹ báwo làlàáfíà yín mà? Ẹ wò mọ́ mi, ẹ bá mi tọ́jú ara yín o. Ẹ mọ̀ pé ìlera lògùn ọrọ̀, ẹ bá mi tọ́jú ara yín o.
Daddy yín ńkọ́?
Àwọn náà wà níbí.
Ṣé o lè gbé fóònù fún mi? Mo fẹ́ bá sọ̀rọ̀.
Sweetheart.
Ẹ̀gẹ́ kò easy. Ẹ̀gẹ́ o.
Mọ́mí fẹ́ bẹ sọ̀rọ̀.
Ẹ̀gẹ́ o.
Mọ́mí, yes ma, ó wà lórí call ma.
Kílẹ̀
Tó bá ṣe tán máa ní kó pè yín. Ó máa pè yín padà mà, máa sọ fún sí ma.
Kò sí problem. Tó bá ṣe tán, bá mi sọ fún un. Kó ní mo ní ọ̀rọ̀ tá à ń sọ lọ lánàá lórí fóònù pé a parí ẹ̀ tó fi lóun receive call mi ló wọlé. Bí mo dẹ̀ retí ẹ̀ kó máa pè mí padà títí tí mo fi gbàgbé sùn lọ. Kó sọ fún pé kó pè mí ká lè parí nǹkan tá à ń sọ lórí fóònù.
Padà mà, máa sọ fún sí ma. Ẹ̀gbọ́n, kẹ́ take care ara yín mà o.
Máa tọ́jú ara mi, kẹ́yìn náà tọ́jú ara yín. Àlàáfíà ni mo wà. Ó ṣe my dear.
Ó dàbọ̀ ma, yes ma. Ah.
Ọlọ́run ọlọ́run ọlá. Ẹ ṣe.
Baby, màmá náà pè é sí, wọ́n ní pé the last time sáwọn ń bẹ̀ sọ̀rọ̀ pé fóònù cut.
Yep.
Àwọn dẹ̀ expect pé kò pa àwọn padà ò pé àwọn. Kí ló ṣẹlẹ̀?
Yọ, mo ti gbàgbé, mo mọ̀ pé mo ti gbàgbé, máa pè wọ́n, máa pè wọ́n.
Ẹ̀ tó bá ti lẹ́sìn kò pè wọ́n o.
No, wa jẹ́ kí n jẹun tán náà.
Kò sí wàhálà, ó yá yá, mo ti set wọn.
O mọ̀ pé màámi ò sọ̀rọ̀ díẹ̀, máa sọ̀rọ̀ máa pọ̀ ní jẹ́ kí n jẹun tán. Alpha.
Wọ́n lọ jẹ́ oúnjẹ yẹn lọ. Make sure kó o má gbàgbé o.
Jẹ́ kí n jẹun tán, tí bá ti jẹun tán.
Yẹn sáré lọ gbé àwọn abọ́ yẹn ló kù.
Ọ̀rọ̀
Ṣe dáadáa o. Ìlú òyìnbó ló ń lọ. Mo fẹ́ kó yàtọ̀ sí gbogbo aṣọ tó ń kó wá fún wọn lọ́hùn. Mo ti ròyìn gan-an. Ó dà wọ́n.
Mami, mami, ṣé yìí ló fẹ́ lọ pọn mi ni?
Bàbá mi kò lọ.
Máàmì. Ṣẹ́ẹ̀rì tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run náà sì ń jẹ́ ọ̀run, wọn máa ṣe tèmi o.
Ṣé ìwọ tó ti ṣe wàhálà lọ látàárọ̀ tó jẹ́ pé wá bá ṣe máa jẹ lọ, ṣé ìwọ náà ló tún máa lọ pọn mi? Irọ́ jẹ́ ń lọ pọ́n.
Máàmì.
Fisáyọ̀mí, ìlérí tí mo ṣe fún màámi lọ́dún náà, ó ṣì wà lọ́kàn mi, ò gbàgbé. Mo dẹ̀ ní lọ́kàn pé nígbàkigbà mo máa ṣe fún wọn. Ṣùgbọ́n nígbà míì kádàrá a máa ṣe òun àti sábàbí wọn máa takora wọn. Ìgbà míì sábàbí àti kádàrá wọn àti wájú ṣiṣẹ́ papọ̀. Ó yé Ọlọ́run ló dẹ̀ mọ̀ bí ṣe rí. Ṣe yẹn sọ nísìnyí check ₦25 million.
₦25 million.
Wọ́n lọ sílé wa láàárọ̀ ọ̀la, wọ́n lọ mú fún màmí. Mo lè ní kó gbà ìlérí tí mo ṣe fún wọn. Òun lélẹ̀. Ní báyìí mo ti parí pẹ̀lú wọn. Mi ò jẹ́ ẹnikẹ́ni lówó mọ́. Wọ́n sọ fún anybody ló lè ká ṣe.
Ó ṣe ọkọ mi, Àkànjí mi, ọkọ mi, olówó orí mi. Ó ṣe. Ṣé bó ṣe múnú mi dùn yìí, Ọlọ́run á múnú ẹ dùn. Àwọn èèyàn á múnú ẹ dùn. Ah, ọkọ mi máa jọ mí lójú o. Ah, thank you very much.
Kó má ti dúpẹ́ lọ́wọ́ mi. Ó tiẹ̀ ní pé inú ẹ̀mí kan. Ó sì ní pé mi ò rántí láti ọdún tí èmi àti ti ń fẹ́ra. Kò sígbà tó kúnlẹ̀ fún mi, mi ò kó máa kúnlẹ̀.
Ah, ọkọ mi, inú mi dùn ní.
So I'm excited. Ẹ wọ́n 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 wọ́n.
Inú mi dùn, my baby. Thank you, love. Àárọ̀ là báyìí.
Ẹ bọ̀ madam, ẹ rántí láti prepare oúnjẹ fún mi.
Kò sí wàhálà, ó kúkú mọ̀ pé máa ń ṣe oúnjẹ fún ẹ. Èmi ò ṣe wàhálà. Ah, ọkọ mi Àkànjí mi, ó ṣeun.
Sọ pé mi pé kémi èmi àti wọn lórí level yẹn ká máa pàdé mọ́.
Thank you, love. Nípa ìgbà tó pàdé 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 pàdé.
Ẹ ẹ bọ̀ pé lórí ọ̀rọ̀ owó yìí ká máa pàdé mọ́.
Ah, ọkọ mi, ọmọ ní ẹ̀kọ́ kan lọ tọ́jú ẹ̀sìn pàdé. Ah, I'll be back.
Mummy, àwọn owó yìí náà mo fẹ́ wò. Ìyá ìbejì ó dúró fún ìyá Tèmi. Wọ́n dúró fún wọn ní kó gbaṣọ. Gbogbo àwọn owó yẹn ni mo ṣàkáǹtì bíbá ìmọ̀ mi.
Wo Dúpẹ́, ṣe sùúrù o. Ìyá Kọ́lá rèé. Yes, mo rówó tiẹ̀ fún 100 bundle. Ìyá Káfídípẹ̀ 800. Kí ló dé Mrs. Jimoh tó kọ síbí?
Wọ́n sọ pé àwọn ti wá rí yín nígbà tó wá gbaṣọ.
Ah!
Wọ́n ní àwọn ti wá rí yín ni mo dẹ̀ try nọ́mbà yín gbà yẹn, nọ́mbà yẹn ó wà switch off ni.
Dúpẹ́!
Màá.
Ta ló sọ pé wá rí mi? Ọ̀nà wa kó owó fún mi.
Wọ́n láwọn wá rí yín.
184,000.
Wọ́n sọ pé àwọn ti fi yín náà, wọ́n sọ pé àwọn ti san fún yín ni màá.
Ṣé kìí ṣe pọ́n bí ẹ̀ ti gbálẹ̀? Ṣé ìyá mi sì máa ń kó owó fún mi ni àbí ó máa ń kó fún ẹ tó o máa ń ṣàkáǹtì owó mi fún mi? Wọ́n náà sọ pé sákàǹtì mi láti gbà wọ́n
ní. Ẹ káàsán máa.
Aya ọlá.
Ẹ rà máa.
Káàbọ̀ máa jà kúrìn. Ṣé dáadáa ló dé? Dádì yìí ńkọ́? Àwọn ọmọ mi ńkọ́?
Gbogbo wọn wà máa.
Ṣé yóò tẹ̀lé bọ̀ ni?
Rárá ma.
Níbo ló wá gbé Fọlákẹ́mi mi sí?
Mo ti gbé sọ́dọ̀ mọ́ sí mi máa.
Aṣọ yẹ kó gbọ́mọ mi ló yẹ kó mọ̀ wípé màá fẹ́ máa rí wọn lóòrèkóòrè.
Mọ̀mí, ẹ wò ó mọ ojú mọ́mì mi, so mo kàn gbélé síbẹ̀ ni.
Anyway, kò sí problem. Ẹ má bínú. Wo ṣọ́ni tí bá kó ìgbàjúbọ̀ ẹ̀ wọ́n máa wọ́n ojú ẹ̀ kiri ilẹ̀ bóyá ó ti jábọ́ ní àbóṣù wà ní sọ́kẹ́tì kó ṣe lọ wọ́wọ́ wẹ̀rẹ̀. Ṣọ́ni bó ti ṣe lọ yẹ má tọjà kan ní ṣọ́ọ̀bù mi mọ́ o. Kò sí lẹ́yìn pé kó o jókòó tẹ́nì bọ́dì bá nídìí nǹkan kan gba nǹkan tó bá nídìí kó gba ọ́dà àwọn sílẹ̀ ṣó ti wọ́n èmi àti ẹ̀ àkọ́tì ọ̀rọ̀ wa máa sọ. Má tajà mi ò lè rán yàn wá gbowó lọ́wọ́ ẹ̀.
Mọ́mì, ẹni ẹ pẹ̀lẹ́ máa.
Pẹ̀lẹ́ máa ṣe à.
Ah, mọ́mì, ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ wò, èmi pẹ̀lú ọkọ mi àfinú kò nú. Ó dẹ̀ kí n mọ̀ wípé òun ti ṣẹ̀yìn. Àdẹ̀yìndé ṣẹ̀yìn, òun náà dẹ̀ mọ̀ pé òun ṣẹ̀yìn. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ bí bá sì mọ ẹbí ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Ó lahùn fún ẹ. Ó jẹ́wọ́ fún ẹ pé kì í ṣe pé ṣe lèmi àti àbúrò bàbá òun parọ́ mọ́ òun.
Rárá mà o, ó ti parí pẹ̀lú mọ́ mi. Dẹ̀yìndé jẹ́ kí n mọ̀ wípé owó ilẹ̀ ọjọ́ sí. Òun ò ná lásán o, òun invest sí nǹkan ni. Òun ló yí títí gbogbo owó tóun nílé ní tó fi ní lọ́lá tó fi ní gbogbo ẹ̀ tó nílé ní ìlú. Ṣé wàá gbọ́? Ó sọ fún mi, ó ní wípé tó yẹ pé báǹkì lòun ti ya owó yẹn, interest máa wà lórí ẹ̀. Ó wá jẹ́ kí n sọ fún mi, ó fún mi ní check. Ẹ wò, check tó ní kí n mú fún yín ní ilé. Àti ojú owó àti interest tó yẹ kó ti kún láti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ló wà mẹ́wàá.
Ìyá Fọlákẹ́mi, jọ bá mi ka fígọ̀ wo kí ni ọkọ ẹ̀kọ́ sí jẹ́?
₦25 million.
₦25 million.
Bẹ́ẹ̀ni ma.
₦25 million. Dúnà ẹ̀yìn cheque yìí, ó dẹ̀ dẹ́ lójú wípé Dẹ̀yìndé ló ní cheque yìí.
Àlójú mi ló ṣe kọ́ tó yá kúrò nínú check yẹn tó fún mi.
Ṣé sùúrù o, owó tó dẹ̀ kọ sí inú cheque, ó dẹ̀ lójú pé kì í ṣe pé Dẹ̀yìndé tún fẹ́ kí n tún ṣe ẹ̀wọ̀n.
Ẹ jẹ́ kí n fi kankan dá yín lójú tó ẹ pé àyà yín já ni. Èmi á lọ sí báǹkì lọ́la, máa fúnra mi lọ cash ẹ̀ fún yín. Kò sí wàhálà mà.
Ìwọ ló máa lọ gbà.
Bẹ́ẹ̀ ni mà. Mummy, ẹ má worry, kò sí wàhálà, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ gbọ́n mà.
Tó lè sọ dá ẹ lójú.
Bàbá ọkọ mi, àní báǹkì ló lọ. Bó ṣe mú cheque dé fúnra rẹ̀ ló ní ó dáa pé bóyá kò má bàa wàhálà ni kí n jẹ́ kó lọ cash owó wá ní báńkì. Nígbà tó lọ gan ló bẹ̀ mí pé kí n jọ. Ó ní kí n bá òun yọjú sí daddy kí n jẹ́ kí ẹ mọ̀ pé òun ti wà láwọn pé kẹ́ ẹ dẹ̀ jókòó dé òun. Kí òun fẹ́ bá yín níbí nígbà tó ń bá máa dé díẹ̀ kò yé mi, ó ṣàní kí ṣàjọ pé ó ṣàfẹ́ ní báyìí.
₦5 million.
Ẹ kú lé máa o.
Káàbọ̀.
Ẹ ra sà.
Ó jàre, káàbọ̀ ìyàwó mi, ẹ ǹlẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́, ṣé dáadáa ló dé?
A dúpẹ́ sà.
Káàbọ̀, àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà sà.
Ìdẹ̀yìndé fún rẹ̀ náà kọ́?
Ẹ ọ wà wà sà.
Very good.
Daddy, ẹ ra sà. Ṣé rí owó tó wà ní ìbàyìí sà? 25 million. Dẹ̀yìndé ní kẹ́ mú 20.
Jókòó, my dear. Just sit down. Jókòó.
Dẹ̀yìndé ní kẹ́ mú ₦20 million. Kẹ́ bóun fi ṣe ọ̀rọ̀ gbogbo ilẹ̀ tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ ilẹ̀ kẹ́ bóun fi ṣe. Ó ní èèyàn tó kan lápá tó kan lẹ́sẹ̀ ẹ fún gbogbo wọn gbogbo ẹ̀yìn. Ó wá ní wípé ₦5 million tó kù wípé kẹ́ fi fún mummy. Wọ́n bò fi renovate ilé yìí pé tóun bá máa dé òun á rí ibi dé sí.
Ó kárí, ó kárí.
Ìyá Fọlákẹ́mi, a lè ṣe bẹ́ẹ̀.
Wàá kí ló wí?
Bàbá ọkọ mi má dà lóhùn. Ó ní nígbà tó ti lọ ju tọ̀rọ̀ olówó dé wípé kí n bọ́ sílé, kí n bẹ̀rù mi, kí n dágbére fún yín pé mi pẹ̀lú òun lájọ ń padà. Ṣé olówó tó gbé wá ẹ̀ lóòótọ́ o ti hand over fún bàbá yìí, àmọ́ mo gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ sí gbogbo ibi tí wọ́n fẹ́ san àwọn owó yẹn sí.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ kí n bẹ rìn, ìwọ máa lọ. Ẹ bàbá yìí ni bí mi ò bá wà, àwọn gan máa lé mi sọ́nà, máa wá.
Ìyá Dẹ̀yìndé, bó ṣe rí lára ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ àfilẹ̀ sórí kò lè rí bẹ́ẹ̀ yìí. Ó ti gbọ́, ẹnìkan kì í já wa dé. A jọ máa débi, a máa fojú sí bá ṣe máa pín owó ẹ̀ tí inú oníkàlùkù máa fi rọ̀, tó fi máa rọ̀, tó fi máa rọ̀ ni. Ó ti gbọ́, ṣe sùúrù, ìwọ lè máa lọ́n tiẹ̀, àwa bá ẹ̀.
Ẹ mú mi. Mo bá dẹ̀ ìdí náà sọ wípé léyìí tó ṣe yanjú ọ̀rọ̀ owó yìí wípé ká kúkú jọ wá, kò dá mi lóhùn. Ó tún bẹ̀yìn náà sọ̀rọ̀ sí yẹn ní ẹ̀ tẹ̀lé mi. Ọ̀dà náà mọ̀. Ẹ wò, bójú oṣù 2, bójú oṣù 3, ẹ tó decide pé ẹ máa tẹ̀lé mi. Ìgbà náà gbọ̀ngàn òun máa lọ. Ṣùgbọ́n nísìnyí, a máa jókòó síbi ìbàyìí tẹ máa fi sọ pé ẹ máa tẹ̀lé. Bó jẹ́ gbá màá bá yín gbé, bó jẹ́ àwọ̀ àjọ máa gbé náà.
Ẹ wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan.
Ṣẹ́yìn náà rí pé ọ̀nà ti dókòríta mẹ́ta, ó ti dojúrú báyìí. Àti parọ́ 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 parọ́, irọ́ gan ti wá pin báyìí sí. Ẹ kí ló kùtà tí wọ́n fẹ́ sọ fọmọbìnrin báyìí? Àfọ̀rọ̀ ṣe lè ṣẹlẹ̀ àfiparọ́. Chẹ́ẹ̀kì náà ti mú wáyìí báyìí. Lówó tí mi ò tí ẹ̀ rí láyé mi. Kí ni nǹkan tó tún wá kùtà fẹ́ sọ fún?
Ìyá Dẹ̀yìndé,
Ẹ jẹ́ ká kúkú láhùn fún un.
ìyẹn ni kó má sọ, má là ó fún o, má là ó fún o. Ah, ó léwu gan. Mo lóòótọ́ ni ọ̀nà dóríta mẹ́ta kọ̀ rí o. Ó ti yẹ. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní pẹ̀lẹ́ báyìí la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ọgbọ́n ọgbọ́n dẹ̀ làgbàlagbà fi ń sá fẹ́ranko ńlá. N ta máa ṣe kù, èyí tá a ṣe kí ni ṣe kù. A máa lọ sọ́hùn.
Lọ́bù.
A máa lọ, a máa tẹ̀lé ọmọbìnrin yẹn dé ọ̀dọ̀ Dẹ̀yìndé.
Bàbá ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, farabalẹ̀.
Bọ́dà mò ń gbọ́ yín.
Tá a bá tẹ̀lé dọ́dọ̀ Dẹ̀yìndé, tá a bá wá fojú gan ni Dẹ̀yìndé báyìí, a jẹ́ pé ìrírí ayé wa ó lé kan nìyẹn, torí mi ò rí wẹ̀.
Wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o.
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà.
Kí ló ṣẹlẹ̀? Níbo ló wà látàárọ̀ tí mo hàn títí tí ò ṣílẹ̀kùn?
Rárá mà, ọ̀gá náà lè pè mí pé kí wọ́n bá wọn ta slice bread ní ipò títì.
Níbo lọkọ mi náà wà?
Wọ́n wà nílé.
Ẹ ṣáà lọ kẹ́rù tó wà ní mọ́tò bọ́lẹ̀. Ẹ máa bọ̀.
Nítorí ẹ wú ẹ̀ pa.
Ẹ kúlé o. Sweetheart. Mọ́mí, daddy, ẹ máa bọ̀. Ẹ wá jókòó sá.
Ẹ
Mọ́mí, níbo náà wà? Ẹ jókòó sí, ẹ jókòó.
ṣeun.
Sweetheart, baby, ẹ kúlé o.
Bàbá ọkọ mi. Àkànjí ẹ̀dú. Ọmọ olómù àpẹ̀rún. Ọmọ Ọlọ́run agogo.
Daddy, ẹ mọ̀ mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré wò ní the other sitting room. Mo ń bọ̀.
Ẹ ẹ lọ wò.
Yes, sir. Baby, níbo lọkọ mi wá gbà kẹ́? Bẹ́ẹ̀ kò jẹ́ sọ yín kò ń jáde. Baby! Ah, Daddy, Daddy, ẹ jẹ́ kí tún wò nínú.
Wá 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 jókòó. Pẹ̀lẹ́. Sórí pé a ti tẹ́ ẹ lọ́rùn. Àbúrò bá tẹ́ ẹ lọ́rùn.
Fẹ́ ká wá bí ni a lè ti débi. Sórí gbogbo ta sọ fún ẹ pé ọkọ ẹ̀ talẹ̀, ó kówó lẹ̀ lọ, ó ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Sórí ọkọ ẹ̀, èèyàn dáadáa ni, kò jẹ́ nìkankan lówó. Ọkọ ẹ̀ ò ta ilẹ̀ mọ̀lẹ́bí kankan kówó sá lọ. Ọ̀rọ̀ Dẹ̀ǹdé nígbèésí ayé ẹ̀ ṣàn láàárín ni ajé nínú ní pẹ̀kọ̀rọ̀. Kò dojú tì wá, kò dẹ̀ jẹ́ nìkankan lówó. Gbogbo ń dá sọ yẹn pátápátá, irọ́ la fi pa fún ẹ. Yorùbá dẹ̀ ní bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan ṣoṣo báyìí lóòótọ́ máa bá. Òdodo ọbẹ̀ wọ́n fẹ́ fi hàn ẹ́ lẹ́nu.
Ẹ rọra mà. Àti wò yín inú ilé mi ò mọ̀ pé ẹ̀yin báyìí ni ẹ wọ̀ wá. Ẹ rọra. Ìyàwó mi.
Ṣé wàá fún gbogbo báyìí?
Ẹ ti mọ ìyá Délé. Ó ṣàní pé dandan dandan mo gbọ́dọ̀ wọ inú ìlú lé. Èmi dẹ̀ ní nǹkan tèmi ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ tó ti yé yín. Mo ní wípé kó jẹ́ aago 10 ó ní mo ṣe tán lọ́dọ̀ wọn máa ya ọ̀dọ̀ yìí. Yàtọ̀ sí wípé wọ́n tún rán mi níṣẹ́ sí i. Bẹ́ẹ̀ pé kí n kó owó ìfún yín. Dẹ̀dẹ̀ ó ní kí n fún yín mà. Ọmọ yín Dẹ̀dẹ̀ Àkànjí. Orí gbádìí fún yín lówó o, Àkànjí ní fún yín o. Ah, mami, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Baby,
Hello, sir. Báwo ni ṣiṣẹ́ lọ?
how are you? Mo wà ókè owó lẹ́ni.
Ah, irọ́ ni o. Ránẹ̀dé.
Yes o.
Ẹ ká sọ.
Báwo ni ẹ̀dá?
Ah, fine. But ṣé ò sí? Ẹ sọ fún wa pé ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Yeah, actually, àṣà àti ìjẹta tí mò ń sin ẹ̀yin méjèèjì wọnú mọ́tò tẹ́ ń lọ, mi ò mọ̀ pé máa wà lẹ́kọ̀ọ́ lónìí. Bọ̀ nǹkan tó fà á rè, láti ọdún kẹjọ tí Tóyè tó ti wà lẹ́kọ̀ọ́, each time tó bá ti wá sílé ọdún báyìí, ọjọ́ tó bá ń lọ gangan, mi ò kì í sùn mọ́jú. Màmí máa bẹ̀rẹ̀ sí ní kó lálé ọ̀rọ̀ fún mi ní look at Tóyè, ìjọsọmọdé ní same school lẹ́jọ́ lọ, look at him, òun ló tẹ̀lé tó ń wá ọ̀rọ̀ tìjẹta yẹn wá burú débi pé mi ò lè sùn mọ́jú, mo fẹ́ ní hypertension. Mo yẹn jẹ́ bàbá kan decide tó bá ti di èmi ó, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́. Tóyè, mo ti dé sẹ́kọ̀ọ́, mo ní ìdíṣẹ́.
Iṣẹ́?
Just like that.
Kò possible bẹ́ẹ̀. Èkó la wà yìí, kì í ṣe ìlú òyìnbó tó máa débẹ̀ lénìí tí wàá máa wáṣẹ́ láàárín ọ̀sẹ̀ kan kiri.
No, mi ò fi packaging sí o. Ẹni iṣẹ́ tó bá wà available nìkan fún mi o. Màá ṣe kó sá ti máa yọ owó.
Èkó la wà yìí, tó bá jẹ́ pé o fẹ́ máa gbélé ìyẹn ò ṣe problem. Ṣó ti yẹ? Ó ti tó jàre ní kíni.
Mo mọ̀ pọ́nrìn sásìkò ni.
Ó ní kíni.
Kí ló ló ṣẹlẹ̀?
Ó ti rí bàbá ọkọ ẹ̀ sí kò ní jẹ́ ká gbọ́rọ̀ mọ́. Anyways, kó tó di wípé mo wá sí ìlú yẹn fún ilé ọdún ní last week. Ṣó ti yẹ, ó ti bá mi sọ̀rọ̀. Ó ti jẹ́ kí n mọ̀ pé ní department àwọn ní iṣẹ́ tó wọ́n ní ìdènà tó lè assist wọn ní department ẹ̀yẹn six ló wà. So wọ́n ní ìdènà kan bẹ̀ láti lè bá assist wọn. Well, mo dẹ̀ ní no problem. Opportunity ló jẹ́ pé ohun tó ń sọ yẹn side ọ̀dọ̀ wa ni wọ́n ti ní ìdẹ̀ tí bá dé máa wá yìí kan. So wọ́n gbogbo ló yẹ kí n máa pè ní Adémọ̀rin.
Orúkọ tí mò ń jẹ́ gangan nìyẹn. Adémọ̀rin gangan nìyẹn. Ọlọ́run.
Ah, ìwé ìdílé kéde. Màá ní pé kò sí ẹ mọ́. Ó ní àná so wọn á gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Á gbé ìgbésẹ̀. Gbà Mr. Muiwa sọ pé kí wọ́n go through ẹ̀. Anything tí wọ́n bá rí bẹ́ẹ̀ kan get back sí mi ń sìn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní time. Okay? Oh, my dear, I'm so sorry, please. Jọ. Ṣé o ti pé Bọ̀dé?
Bọ̀dé, Bọ̀dé ní báwo? Wọ́n mi pé Bọ̀dé jàre.
Oh my God, má ṣe bẹ́ẹ̀.
Oh my love,
Ọlọ́bọ̀dé tó sọ́ọ̀sì ló jẹ́ rántí. Bọ́dá Dẹ̀ndé, wọ́n ní àwọn ò ní lè ráyè tẹ̀lé wa lọ sí ìlú lọ́la. In fact, wọ́n fún mi ní owó yìí. Wọ́n ní kí n kó fún ẹ kó bá àwọn kó fún wọn yìí.
Ṣé bí ìgbà tó gbọ́ pé mo fẹ́ lọ kí mọ́mísì tó lọ mi, ó lò náà sọ pé ó fẹ́ tẹ̀lé wa lọ pé kó lọ èrè mọ́ mi o, kó tún lọ mọ́.
Wọ́n láwọn ò lọ mọ́.
Ẹ kò sí problem, máa pè é, máa jẹ́ kí.
Wọ́n gba àgbà kí n tó lọ.
Ẹ kò sí problem, máa pè é, máa mọ ìdí tí ò fi lọ mọ́, àbí báwo? Bẹ́ẹ̀ ni, ẹ nú kó yẹn dání, tá a bá dẹ̀ lọ màá gbà lọ́wọ́ ẹ̀, tá a bá dọ̀ nǹkan pa.
Bàbá ọkọ mi. Ẹ kú kalẹ̀ sà.
Ó jáde.
Bàbá ọkọ mi. Ẹ wò ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀, kọ́ ló ń ṣàánú mi ni o.
Kí ló dé?
Kọ́ ló ń ṣàánú mi ni o. Ọlọ́mọ jẹ́ kú báyìí o.
Ṣé fara bò ó, fọkàn balẹ̀.
Ẹ mo dé àwọn àlejò kan dúró dé yìí sùn dé báyìí sí. Ṣé ni mo ṣàdédé ọmọbìnrin náà tó dé ńgbà tó máa introduce ara ẹ̀, ó lóhùn ìyàwó mi. Kò tiẹ̀ kọ́kọ́ yé mi. Mo níyàwó mi báwo? Ló bá ní òun ìyàwó Dẹ̀yìndé. Dẹ̀yìndé Àkànjí kan náà.
Ìyàwó Dẹ̀yìndé.
Kódà ó dé tọmọtọmọ ni, ọmọ méjì ló kó dé.
Ó dà o. Eléyìí ṣe tá à ń pariwo sí o. Kó dẹ̀ ṣe téèyàn ń jáyà sí, kó fọkàn rẹ̀ balẹ̀ ni. Kó fọkàn rẹ̀ balẹ̀ ni. Wo tí ò bá nídìí obìnrin òun jẹ́ kó mọ́lú o. Ó nídìí tí ọmọdé yìí ń wá tó ń wá tó ń wá tó ó fẹ́ ṣe é láàánú ni o. Ṣé wọn ìjọ́ kìíní àná tó fowó ránṣẹ́ sí ẹ? Ṣé wọn pé ọwọ́ àánú ló gbé gbogbo ariwo ẹ pátápátá náà débi tó wà náà fi rí mọ́? Má tún jẹ́ kí lè rí bẹ́ẹ̀ o. Fara ẹ balẹ̀.
Bàbá ọkọ mi.
Ṣé o ṣáà ti bara jẹ́ lójú ẹ̀?
Bàbá ọkọ mi, ṣàánú lélẹ́yìn ní àbò ń ṣẹ̀rù bà mí. Ó ṣẹ̀rù bà mí lélẹ́yìí.
Ẹ̀rù kó ṣẹ̀rù bà ẹ́, olówó wá, olówó ìyàwó Dẹ̀yìndé, olówó wá tọmọtọmọ, ẹrù wo ló fẹ́ ṣe bà ẹ́ ń bẹ̀? Tí òun ló yọ sí ẹ lójú oorun ni? Àbọ̀ òun ló yọ sí ẹ gan boro?
Rárá o.
Ó ṣẹ̀rù bà ẹ́ o. Wò ó, má bà nǹkan jẹ́ o, má bà nǹkan jẹ́ o, tó bá dùn má bara jẹ́ o. Ṣé ò fún lára kankan?
Rárá o, mo kàn ní kó jókòó ní pé mò ń bọ̀.
Ẹ ṣé ò fún lára? Má fún lára, má fún lára, má fún lára rárá.
Mo bẹ́ẹ̀.
Jà tí bá débẹ̀ àmọ̀tọ́ àti ṣùgbọ́n má wàá bá ìjà tó bá bara jẹ́ o.
Mo ti gbọ́.
Farabalẹ̀. No, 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 no.
Ẹ sọ pé lórí. Mummy! Ẹ bá mi sọ̀rọ̀! Ẹ sọ pé lórí!
Come, come, come. No, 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 no. Ẹ farabalẹ̀, farabalẹ̀, wá jókòó, wá jókòó. My God, wá jókòó, wá jókòó. No. Oh.
Wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́. Àní lórí ilẹ̀ yìí sẹ́ kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun mọ́. Ta ló ní pé kíní kan ò lè ṣẹlẹ̀?
Jésù.
Kò sí tuntun.
Ọládéìndé. Àkànjí mi. Ṣé wípé òkú ni ọ̀pọ̀ tí mò ń bá gbélé láti ọjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ìwọ ni kó o palẹ̀ ara rẹ mọ́ kó o sì sí ọkàn rẹ gírí. Má jẹ́ kí àwọn ọmọ rẹ mọ̀ páwọn ò ní bàbá láyé mọ́ o. Àti wípé ohun tí o máa jẹ dọjú ayé ẹ àti nǹkan táwọn ọmọ ẹ máa jẹ dọjú ayé wọn, débi owó school wọn, everything, ọkọ ẹ ti ṣe sílẹ̀, kí ló tún bà ẹ́ lẹ́rù? Fọkàn balẹ̀ jọ̀ọ́, má fi rònú ṣera ẹ léṣe.
Àkànjí mi, má dẹ́rù bà mí, má dẹ́rù bà àwọn ọmọ ẹ.
Kò kúkú ní dẹ́rù bẹ́ẹ̀, wọn ò lè ní dẹ́rù bá àwọn ọmọ wọn náà. Ìwọ ni kò ṣọkàn ara ẹ gírí. Ẹ́ ha.
Mo kàn fi etí gbọ́ ni. Mi ò gbàgbọ́ wípé ó ṣẹlẹ̀. Àṣé pé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ ni, kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run.
Ṣé wá rí i pé lábẹ́ ọ̀run kò sí tuntun mọ́.
Àní lórí ilẹ̀ yìí sẹ́. Kò sí tuntun mọ́. Ìjọ lójú kankan ò dẹ̀ sí o. Kò sí tuntun mọ́. Ta ló ní pé kinní kan ò lè ṣẹlẹ̀? Kò sí tuntun. Ta ló ń sọ pé kinní kan ò lè ṣe? Kò sí tuntun mọ́. Ó yá, ẹ wò ṣẹlẹ̀ yìí o. Kò sí tuntun mọ́. Kẹ́ ẹ lè gbà wípé. Kò sí tuntun mọ́. Ẹ lè mọ̀ pé kò sí tuntun mọ́ láyé ń bí. Kò sí tuntun. Ó yá o, kí ló tún wá kù tí ò lè ṣe? Kò sí tuntun mọ́. Àní lábẹ́ ọ̀run. Kò sí tuntun mọ́. Mẹ́ta là ń ṣẹlẹ̀. Kò sí tuntun mọ́. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sí tuntun mọ́. A ò ríru eléyìí rí láyé. Kò sí tuntun mọ́. Ẹ̀rù la fi ń dábàrà ẹni. Kò sí tuntun mọ́. Àní lábẹ́ ọ̀run o. Kò sí tuntun mọ́. Lórí ilẹ̀ yìí o. Kò sí tuntun mọ́.